Hello everyone, welcome to Toyeen Talks. So let's get right into today's video. And thank you for all my subscribers. And if you are new here, thank you. And don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you. And please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Èèyàn á rí i pé bóyá ká sọ pé n tó ń bẹ lẹ́yìn ọ̀fà ó jèjì lọ ni, tàbí ká sọ pé bóyá àwọn ọmọ aráyé ló fẹ́ wá fi ìdí kókò. Gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ṣe ń sọ nípa arákùnrin yìí, lóòótọ́ Ọlọ́run ló mọ ẹni tó ń sin òun o, ṣùgbọ́n àwọn èèyàn sọ wípé wòlíì dáadáa ni. I don't know, mi ì mọ bó ṣe qualify ẹ̀, mi ì mọ adjective tí wọ́n fi lè qualify irú èèyàn bá mi mọ tó ń rò ní èròǹgbà ọkàn kan tó sọ bẹ́ẹ̀. But in a situation like this, tí àwọn èèyàn ń jáde tí wọ́n ń béèrè ìyàwó bàbá Olúalọ́, ohun tá a gbọ́ ni wípé wọ́n ní ẹni tó súnmọ́ wọn, bóyá Pásítọ̀ Ṣẹ́gun kan àbí nǹkan tí wọ́n ti mú mọ́ra tẹ́lẹ̀, tí wọ́n ti ẹ̀jọ́ travel out, tọ́jọ́ ń ṣe gbá kan tó mú lọ everywhere, pé òun ló jáde síta, ló lọ fún àwọn, ló lọ fún ẹni tó gbé story yẹn jáde, ló lọ fún blogger yẹn, ló lọ fún lọ́wọ́ pé kó call bàbá Olúalọ́ out, pé kó béèrè ìyàwó ẹ̀. Ọ̀rọ̀ yẹn mo try láti digest ẹ̀, pé ó ṣe wá jẹ́ pé ẹni tó súnmọ́ bàbá Olúalọ́ gangan gan tímọ́tímọ́, tí wọ́n ti jọ wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí wọ́n ti jọ jẹ, tí wọ́n ti jọ mu, tí wọ́n jọ rìn lórí òkè èèpẹ̀, tí wọ́n tún jọ fò lórí òfurufú, ó ṣe wá jẹ́ pé arákùnrin ọ̀hún náà ló wá jáde, ló wá ní àní ẹ lọ bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ níbo nìyàwó àtàwọn ọmọ wà. Mo bẹ̀rẹ̀ sí ní wò ó, is there anything we need to know that that Pastor Ṣẹ́gun or whatever tó mú ọ̀rọ̀ yẹn wá that is not telling us? Because ohun tó bá mú kí jẹ́ pé ẹni tó súnmọ́ èèyàn pẹ́típẹ́tí, ẹni tí èèyàn dára dé, tó jẹ́ pé òun ló jáde síta tó wá ní ẹ lọ bèèrè lọ́wọ́ ẹ̀ pé bo nìyàwó ẹ̀ wà. Mi ò rí lè mọ much nípa story yẹn. Àwọn kan sọ pé ìyàwó àtàwọn ọmọ. Mo wá ń béèrè, mo ní tọ̀, àwọn ẹbí ìyàwó gangan kọ́, ṣáwọn náà ń wá ọmọ wọn ni? Ẹ jọ̀ọ́, èyí tẹ́ bá a ṣe ń sọ yẹn, máa bá wa comment kó lè máa yé wa dáadáa nípa story yẹn. Àwọn tí ìyàwó, àwọn ẹbí ìyàwó gangan gangan, mo béèrè pé ṣé àwọn náà ń wá ọmọ tiwọn? Because mo tún gbọ́ tẹ́nìkan sọ pé bàbá Olúalọ́ tí ó ti remarry ní àbúfẹ́fẹ́ ìyàwó mi. I don't understand. Wọ́n wá ń béèrè pé bo ni ìyàwó ẹ̀ yẹn wà. Nínú àwọn tó comment sí under post, mo sọ pé I hope the woman is fine. Ẹnìkan comment síbẹ̀ yìí pé òun ti ń gbọ́ fèrèfèrè yìí kó tó jọ́ mẹ́ta, bí wọ́n sọ pé arábìnrin yìí bóyá ó ní àìsàn kan àbí nǹkan kan tó ń bá a jà. Wọ́n ní wọ́n ti lọ gbé e sí pé arábìnrin yẹn bóyá ó wà ní Finland pẹ̀lú àwọn ọmọ àbí nǹkan. Bàbá Olúwa lọ́rẹ̀ lẹ́nujọ́ mẹ́ta, bóyá àná àbí ìjẹta, mo rí pé àná wà lórí live show, live chat, ó rẹ̀ pé ó ń ṣe birthday. Mo ṣe mo rí àwọn èèyàn sọ pé happy birthday sir, happy birthday sir. People were celebrating the man of God. So I will say happy belated birthday to you, sir. But in a situation like this, èmi feel wípé ẹ má bínú o, pásítọ̀, òótọ́ ọ̀rọ̀ ò lè délẹ̀ ká má sọ fúnra wa. Ohun tó mú káwọn èèyàn máa béèrè pé ìyàwó yín dà, ìyàwó yín dà, ìyàwó yín dà, lóòótọ́ la mọ̀ pé àwọn òjíṣẹ́ Ọlọ́run ẹlòmíì máa ń rí àdójúkọ lóríṣiríṣi. Ó ṣeé ṣe bóyá nínú challenge wọn nínú ìdílé wọn, bóyá wave ni o, bóyá ká pè challenge àbí Mọ̀lété, bóyá wọ́n pass through àwọn nǹkan kankan, challenges kan, I don't know, tó mú kí Ìgbésẹ̀ kan wáyé, bóyá wọ́n ń tọ́jú arábìnrin yẹn, mi mọ̀ nǹkan tó lè ṣe. Because mo kọ́kọ́ ń condemn àwọn èèyàn tó sọ pé where is your wife? Mo ní èwo ti yín bẹ̀? Ṣẹ́yìn gbéyàwó ti yín jáde síta ni àbẹ́gbọ́kọ́ ti yín jáde sẹ́múlà? Mo wọ́n béèrè ìyàwó yàwó pé where is your wife, where is your wife? Kí ló kàn yín bẹ́ẹ̀? Ẹ ó yẹ kó lójúṣe tó máa máa ṣe nínú church. Èwo ti yín bẹ̀? Ṣé family wọn sọ̀rọ̀ ni? Ṣé ìyàwó yẹn ní kò tẹ́ ń lọ́rùn ni? Bọ́kọ̀ ò bá gbéyàwó síta kó fi ṣe kó front ẹ̀ kò míì. But later mo wá rí i pé comment yẹn, mo ṣáà ń follow, mo try láti follow story yẹn. So mo kàn ní little advice fún Pastor Alọ́ ni. Ṣe rí, èmi ò sọ pé kẹ́ ẹ jáde síta kẹ́ ẹ wá bóyá ẹ hò wá ní any explanation or anything, but at the same time, tẹ́ ẹ bá ti fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn, I think you need to go back to your wife's family, because tí ó bá jẹ́ wípé àwọn èèyàn sọ wípé, I don't know, ọ̀rọ̀ wọn ní wọ́n lára wọ́n ní àwọn ìdílé ìyàwó gan ò ní access sí arábìnrin tó jẹ́ ìyàwó wọn. Tó bá jẹ́ pé wọ́n bá ní access, because a mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìdílé yẹn, ní tá a bá gbọ́ lórí afẹ́fẹ́ náà la máa sọ̀rọ̀ lé lórí. Tó bá jẹ́ pé àwọn family ìyàwó bá ní access sí ọmọ wọn, èmi expect pé àwọn family ìyàwó ló yẹ kó máa dá arákùnrin tó ń ṣe show yẹn lóògbé wá. Èwo ní tiyín ń bẹ̀? Ṣáà lọ́mọ wa sọnù ni, àwa ń gbúrò ọmọ tiwa. So èmi ò mọ̀dí táwọn family ìyàwó gan ṣe keep mute, tí gbogbo gbàsgbòs dẹ̀ ń lọ lọ́tún lọ́sì lórí ọkọ ọmọ yín. Tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ ẹ̀yin family ìyàwó Olúalọ́, tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ lẹ́ ń gbúrò ọmọ tiyín, ó yẹ kẹ́ ẹ ti jáde, kẹ́ ẹ ti address issue yìí. Ọ̀rọ̀ yìí á ti lọ sódò, á ti lọ sinmi. Tẹ́ ẹ bá lè jáde, kẹ́ sọ pé kẹ́ ẹ bá lè sọ̀rọ̀, bóyá kẹ́ ẹ kàn grant one interview àbí kẹ́ ẹ kàn update lásán pé à àwa ń gbúrò ọmọ tiwa o, ẹ nídìí ṣá ló sọnù ní gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lọ́tún lósì lórí afẹ́fẹ́ yẹn. Àwa ń gbúrò ọmọ tiwa, a dẹ̀ ń gbúrò àwọn ọmọ ẹ̀. Èmi fi ìpọ̀rọ̀ ẹ̀ ti máa die down, ọ̀rọ̀ yìí ti máa die down, ọmọ àti kúrò ní nǹkan tí wọ́n ń gbàgbé ní gbàgbọ́ ọtí. But nígbà tí àwọn family ìyàwó ò tí ì sọ̀rọ̀, Pásítọ̀ Olúalọ́ náà ẹ̀ sọ̀rọ̀ débẹ̀, ẹ kàn ń parabulate, ẹ̀ ń pòwe ni. Kí ló rí lè ṣẹlẹ̀? Èmi dẹ̀ fẹ́ kí Pásítọ̀ Olúalọ́ mọ̀ wípé lóòótọ́ ṣẹ́ni tí nǹkan bá ti kò yẹ, kò sí ká ní pé kò sẹ́ni tó yẹ kó máa béèrè ìyàwó yín wọ́n tó bá mú kí wọ́n máa béèrè, kó máa ṣe ṣóò, kí wọ́n nǹkan báyìí máa ṣẹlẹ̀. Instead tẹ́ fi sọ pé ẹ̀ ń ṣe ń pé ẹ̀ ń gba lọ́ọ̀yà kan, ẹ̀ ń gba sáànì kan kó lọ sábẹ́ nìkan níwèé kíní kan, ẹ̀ dẹ̀ gbéjọ dání. The only thing tẹ́ máa sọ́gbà pé ní káwọn ará chọ́ọ̀chì, àwọn ọmọ ìjọ yín kọ́ má dá sí, kọ́ má dá sí kíni. Ok, ẹ ṣe birthday, a rí i pé àwọn èèyàn sọ pé I'm not the celebrant o, I'm the kíní kan, I'm the media man for the kíní kan celebrant. I'm not the celebrant o, I'm the celebrant daughter. I'm not the celebrant o, I'm the celebrant brother. I'm not the celebrant o, I'm the celebrant kíní kan. Gbogbo àwọn tó ń sọ pé I'm not the celebrant, I'm the celebrant daughter yẹn, àwọn àgbàlagbà ni, àwọn ọmọ ọ̀jọ́ yín. So ó yẹ kẹ́ mọ̀ wípé bàbá Olúalọ́, ó yẹ kí ẹ lè gbìyànjú. Mi ò impose ẹ lẹ́yìn lórí o, I'm just advising you. No matter what, kò sí tó ń bọ̀ lókè tí ní ògbà kó jẹ́ párábìnrin gan ò ní àlàáfíà, bóyá God forbid, torí àwọn nǹkan tó ṣe wọ́n, ká lọ́ta wọn gan ò lálàáfíà, bóyá ó tiẹ̀ ọ̀tá ẹ̀ gan ní skánsán tó lè wọ́ọ̀sì jù nìyẹn, tàbí ọ̀tá ẹ̀ tí ìṣe obìnrin yẹn, bóyá ọ̀tá ẹ̀ ó ti ó paralyze àbó ní stroke àbí nǹkan kan, tá a dẹ̀ gbàdúrà kí irú ẹ̀ ṣẹlẹ̀. Ẹ try kẹ́ ẹ carry family ìyàwó yín.
Ẹ carry wọn along. Ẹ jẹ́ kí wọ́n ní access sí ọmọ wọn. Ṣe rí kó má lè kó jẹ́bi tó wà gan, bóyá ó ń gbà tọ́jú, bóyá kò lè sọ̀rọ̀ gan, wọ́n lè ṣe video call pẹ̀lú ẹ̀. Lágbájá sick, lágbájá wà òkè, kò sí kankan tó ṣe, bóyá kankan, bóyá kò tiẹ̀ sí kankan tó ṣe, bóyá ẹni ẹlẹ́ni kàn wá mẹ́gan tó kàn forí ẹ̀ pamọ́ tó ń tọ́jú àwọn ọmọ, we don't know. But ẹ jẹ́ kó ní access, kí àwọn family yẹn tó bá ti ní access fún àwọn jẹ́ ní gbogbo ọ̀rọ̀ yìí, kò yẹ kí Olúwalógán máa sọ̀rọ̀. Àwọn family ìyàwó yẹn ló yẹ kó máa sọ wípé à ṣe gbúrò ọmọ wa tán, ó pè wá náà, ó bá wa sọ̀rọ̀ náà, we are not looking for her, she's fine. Àwọn ló máa shut up, àwọn èèyàn máa shut wọn up. But presently what is happening, I must confess to you, ó wà suspicious. And you have a ministry. You were preaching yesterday, you were saying that, okay, people should just, you don't have to like me, you don't have to you can look for a church, whatever, to worship, you can do, you were quoting the Bible, we should praise God, we should thank God, we should read Psalm 50 verse 15, we should do this. But because of your ministry, kò sí big thing bẹ́ẹ̀. Òjíṣẹ́ Ọlọ́run gan ló máa ń ní àdójúkọ jù nílé ayé. Àwọn òjíṣẹ́ Ọlọ́run, àwọn ló máa ń ní àdójú, wọ́n máa ń ní ìpèníjà, wọ́n máa ń ní àdójúkọ, wọ́n máa ń pọ̀ nítorí pé àwọn gan máa ṣe wà wọ́n ń ṣáńgẹ́lì náà. Blood is also running through their veins too. They are not angels. They are not angels. So sometimes the way tí àwọn náà ṣe máa ń handle situation of things, ó máa ń dàbí the same thing pẹ̀lú tiwa ní. Kò sí nǹkan tó yàtọ̀. We are all human. But for real, mo fi ìpò yẹ káwọn àwọn family ìyàwó Olúalọ́ kí wọ́n jáde sí akán sọ fún wa wípé ẹ jọ̀ọ́ nítorí tọ́lọ́, enough of all this embarrassment for Olúalọ́. Our daughter is fine. Kò sí kankan tó ṣe. So ó kù díẹ̀ káàtó bọ́n ṣe ṣe gbàgbó fún, bọ́n ṣe ṣe gbàgbó fún pásítọ̀ yẹn, ó kù díẹ̀ káàtó. Tá bá dẹ̀ wádìí lọ, tá bá dẹ̀ da, tá bá wádìí ẹ̀bùn lóòótọ́, wọn làwọn kan ti ń ṣe fèrèfèrè ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, pé fèrèfèrè ọ̀rọ̀ yẹn ti ń lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. But to say the fact, Mr. Pastor Ṣẹ́gun tó pèrè ẹ̀ lójíṣẹ́ Ọlọ́run, mi èrò bí pásítọ̀ ní yín ṣá, èyí tẹ́ gbéṣẹ́ fún blogger, èmi ò mọ̀ pé pásítọ̀ náà mọ̀ gbéṣẹ́ fún blogger. Abẹ́rẹ́ nípa ayé tiwa bàjẹ́ kí pásítọ̀ náà máa gbéṣẹ́ fún blogger, ṣé nípa ayé ti bàjẹ́? Ṣé irú yẹn báyìí ṣọ́lọ́run ló pé àbó pé rẹ̀? That's why mo máa ń sọ fún yín pé ẹ máa wà very careful lọ́dọ̀ àwọn tẹ́ máa kúnlẹ̀ sábẹ́ wọn ṣáṣáṣáṣá, tẹ́ mọ̀ ní kọ́ máa gbọ́wọ́lé yín lórí, tẹ́ lọ lọ ẹ mọ̀ gbàná tí alánà etí. Àwòrán àwọn pásítọ̀ túlétúlé, pásítọ̀ gbé borùn báyìí, ìyẹn pásítọ̀ Ṣẹ́gun tó sọ pé òun ló gbéṣẹ́ fún blogger. Irú pásítọ̀ Ṣẹ́gun yẹn gan, ó yẹ kó bá wa mú mọ́lẹ̀. Èyí tẹ́ ẹ bá mọ̀, ó yẹ kẹ́ ẹ bá wa mú mọ́lẹ̀. Ó yẹ kó bá wa mú mọ́lẹ̀, kí wọ́n bá wa béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló rí. Ṣé àṣírí kan, ṣé nǹkan yẹn, ṣé ọ̀rọ̀ àṣírí ni láàárín òun àti Olúalọ́? Kí ló mọ̀ nípa ìyàwó Olúalọ́? Kò sọ fún wa. Ìwọ tó bá gbéṣẹ́ wá, ó yẹ kó tẹṣẹ́ yẹn kan lẹ̀ ní fún wa. Ó yẹ kó sọ wípé tọ̀, nǹkan báyìí báyìí ló ṣe ìyàwó Olúalọ́ o, Olúalọ́ ó gbéyàwó ẹ̀ pamọ́ ni o. Ṣé àṣírí tó wà láàrin ìwà àtolúalọ́, ṣé òun ló jẹ́ kó máa ra tíkẹ́ẹ̀tì fún ẹ, ló yẹ kó fún ẹ mọ́ra, ló jẹ́ kó fà ẹ mọ́ra, kó máa ṣe gbogbo nǹkan fún ẹ? Ó yẹ kó jẹ́rìí síta kó o tú tán ni. Kì í ṣe pé wàá gbéṣẹ́ fún blogger, wàá gbé wa tí ó sínú halfway. O ti wà alábòsí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwọn àgbàlagbà dẹ̀ sọ pé aṣòfófó ògbẹ́gbàá, ibi ọ̀pẹ ló mọ̀. Aṣòfófó ògbẹ́gbà, o tẹ̀ tí wá aṣòfófó ń sìn. Ó yẹ kí pásítọ̀ olófòfó yẹn, ó yẹ kó lè ṣòfófó yẹn délẹ̀ fún wa. Then Pastor Olúalọ́, if you don't want to talk, Tó wẹ́ pé Pastor Olú Alọ́ bá ní good rapport pẹ̀lú àwọn family ìyàwó ẹ̀, àwọn family ìyàwó ló yẹ kó speak on his behalf. So táwọn family ìyàwó go up to now tí wọn ò bá tí ì sọ̀rọ̀, a jẹ́ pé àárín wọn go ògún, a jẹ́ pé nǹkan kan ṣẹlẹ̀, because o ò lè tọrọ ọmọ lọ́wọ́ èèyàn ní ṣùlọ́kà kí ọkọ ọmọ dẹ̀ máa ṣe dáadáa sí yín, kẹ́ ẹ ní good rapport, kí ọ̀rọ̀ kan wá ṣẹlẹ̀ pẹ̀lú ọmọ yín àtọkọ ọmọ yín, ẹ̀yin gan lè máa jáde pé, "Ah, kí ló dé? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, enough is enough. We don't have any problem in our family." Ah, obìnrin tẹ́ ń sọ̀rọ̀ nípa yìí, ọmọ tiwa ni, ìdílé tiwa ló ti jáde. Are we complaining? We are not complaining to you. You people should go and sit down. But family ìyàwó go ò jáde kó fún Pastor Olú Alọ́ ní support pé ẹ má ṣe gbàgbó fún wọn. Kí ló ń ṣẹlẹ̀? Ìyẹn gan ló fáwọn èèyàn ní concern. So if Pastor Olú Alọ́ does not want to talk, does not want to talk about it, or does not want to come out, does not want to do anything, please go back to your wife's family. Your wife family should be able to stand by you. Then láti ìgbà tí wọ́n tiẹ̀ ti ń ṣe gbàgbós náà, the subject matter Pastor Olú Alọ́'s wife àti ìrì kóun náà gbórí jáde pé kò sí kankan tó ṣe mí o, this is me, I'm okay, I'm fine. Nítorí iléèwé àwọn ọmọ lájẹ la ṣe wá síbí yìí o, torí àwọn ọmọ ló jẹ́ ká relocate. Èmi ti relocate, mo ti kúrò Nàìjíríà. Nǹkan tẹ́mi expect nìyẹn. Ìyàwó Olú Alọ́ náà ò jáde kó sọ̀rọ̀. Gbogbo àwọn tó ń jáde, I'm not the celebrant o, I'm the celebrant's daughter, I'm the celebrant child. Àwọn ọmọ ṣọ́ọ̀ṣì ni, àwọn ọmọ tiẹ̀ gangan gangan ó yẹ kó lè speak fún ẹ. Àwọn ọmọ tiẹ̀ gangan gan yẹn, Pastor Olú Alọ́, ó yẹ káwọn ọmọ tiẹ̀ lè speak fún family ìyàwó. A lot of people ló yẹ kó lè speak fún Olú Alọ́ náà. Family ìyàwó ẹ̀ wà ń bẹ̀, they should be able to speak up. Ọmọ tiwa ń fine, àwọn ò ní problem ní dídé family tiwa, àwọn ò wá ọmọ tiwa ṣáà lọ́mọ tiwa sọnù ní àwa ń gbúrú ẹ o. Ó tán, gbogbo ọ̀rọ̀ yìí ó máa die down. But fún àwọn tí ò wá kí ń ṣe family Olú Alọ́, tí ò tán mọ́, bóyá wọ́n kàn jẹ́ ọmọ church member àbí wọ́n kàn ń wo Pastor Olú Alọ́ lókèrè, kó máa speak on his behalf, kò lè work. Even though kárí pastor kan, kí pastor kan náà wá jáde síta, àbáwọn evangelist, àbáwọn ará church wọn kan wá láwọn speak on his behalf, kò lè work fún allegation tó fi kàn máa yìí. Tólú Alọ́ bá ṣe dáadáa sí family ìyàwó ẹ̀, kò yẹ kẹ́ ẹ jẹ́ alájẹsẹ́ ní family ìyàwó ẹ̀. Tólú Alọ́ bá dá sí yín, tó tọ́jú yín, tó recognize yín, kò yẹ kẹ́ ẹ lè jẹ́ alájẹsẹ́. Kò yẹ kó máa ṣe gbàgbó fólú Alọ́ kẹ́ má lè sọ̀rọ̀, ká má lè rẹ́ anybody nínú family yín, bó ṣọkùnrin, bó ṣobìnrin, ìbá aṣọmọdé, ìbá aṣàgbàlagbà, ìbá aṣọ̀dọ́, kó tiẹ̀ update lásán kó nínú mo ń gbúrò àǹtí mi, kò sí kankan tó ṣẹlẹ̀, ká má rí kankan nínú gbogbo family yín. Kí ló ń ṣẹlẹ̀? So assignment náà wà fún Olú Alọ́ láti ṣe. You don't have to come out. You can do your assignment. You have your own assignment to do. Go back to your wife's family. Go back to them. Wọn ò ní bẹ̀rẹ̀ lé wọn ni, wọn ò ní dáńdùn lé wọn ni. Ṣé kí n communicate ni? Àbí torí o ti jẹ́ pastor, so you don't have good rapport with your wife's family? Ó yẹ kó rí bẹ́ẹ̀. Ó yẹ kí cordial relationship kó wà, àbí téèyàn bá ti tọrọ ọmọ. That's why I hate me and my husband, me and my wife only. I hate it so much. Mi ò like irú idea yẹn. Olú Ògúnbọ̀wọ̀, ẹni pé even if she is not on social media, ọkọ ẹ̀ á ti jẹ́ kó mọ̀ yìí pé gbàgbó ìsì pọ̀jù bí yóò sí lórí social media. Ṣèbọ́kọ́ wà lórí social media, gbogbo àwọn alájọ wà lára lórí social media, àwọn family ìyàwó wà lórí social media. Ṣé àwọn anybody tó wà ní family tó wà ní social media ni?
Tó máa sọ, tó máa ti get ẹ mọ̀ pé ok, ìgbà tí àwọn ọmọ actress Jùmọ̀kẹ́ George tó wà ní Mali àbíbo ló ń lọ lọ́jọ́ kìíní àná, ṣé wọn fetch out nínú oko mi tó wà tí ò ní fóònù, tí ò ní kankan? Ṣé wọn ò gbé àwọn tó ní fóònù wọn kúrò city kan lọ bá ní village kan máa wá káàkiri, kan lọ gbé fóònù lọ bá pé wọ́n fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀? Wọ́n máa fetch out. That's what I'm saying. Kò síbi tí èèyàn bá wà tí wọ́n ti ní gbúròó èèyàn. Kò síbi tí èèyàn bá wà tí wọ́n ti ní gbúròó èèyàn. That is what I'm saying. Pastor Olu Alo has to go back. Téèyàn bá ti ń ṣe me and my house wife only, me and my husband only, èyí tẹ́ ń ṣe, tẹ́ bá ń ṣe, tẹ́ wà látẹ̀ gbọ́ mi, tẹ́ bá ń ṣe nǹkan burúkú ni. Tó bá fi ọmọ níbì kan, you have to respect that family. Wọ́n fún ẹ lódìdí ọmọ, you have to respect that family, you have to love that family. Ìwọ family, you have to be in one accord. Ẹbí ìyàwó ẹ, ìwọ náà, ìwọ tó dẹ̀ jóbìnrin tó lọ fi ọkọ, kì í ṣe pé o ti wá fọkọ tán, wá dàgbò family títí ẹ gan nù, family ọkọ tiẹ̀ gan o fẹ́ o dànù. Irọ́ wọn ṣe bẹ́ẹ̀. Nírú nǹkan bàbá ìdáde, ta ló máa speak fún yín? Bírú atẹ́gùn fi díẹ̀ bá fẹ́ tó jẹ́ ìṣòro kékeré, àbí atẹ́gùn ìjì lásán kékeré bá fẹ́, ta ló máa dúró fún ẹ? Tàbájọ́ òṣìṣẹ́ Ọlọ́run, kò ní pé ká pa àwọn èèyàn ibi tá a ti ṣe ìfẹ́ yàwó yẹn, kò ní ká pa wọ́n tì. Tàbájọ́ òṣìṣẹ́ Ọlọ́run, tá a jóbìnrin ibi tá a ti fọ́kọ, kò ní ká pa wọ́n tì. Good rapport gbọ́dọ̀ wà, good relationship gbọ́dọ̀ wà. Èmi ò rí good relationship láàrin, torí ọ̀rọ̀ ẹ ti ń lọ, kì í ṣọ̀sẹ̀ kan, kì í ṣọ̀sẹ̀ méjì sí tí gbàgbòsì yẹn ti lọ. Ká máa rí ẹnìkan nínú family ìyàwó tó máa sọ̀rọ̀, ká máa rí ẹnìkan nínú family alọ́ tó máa jáde síta, tó máa sọ pé àyìn èèyàn, ọ̀rọ̀ tẹ́ ń sọ yóò dáa, ìyàwó àbúrò mi kò sí kankan tó ṣe ṣé nítorí kò sọ̀rọ̀. Tí ò bá tiẹ̀ sọ̀rọ̀, àlàáfíà ló wà, òun àtàwọn ọmọ. Ká má rí ẹnìkan tó máa sọ̀rọ̀. You are not the celebrant and the celebrant daughter. I'm not the celebrant and celebrant media. I'm not the celebrant and the celebrant clinical photographer. I'm not the celebrant and the celebrant PA. Irú yẹn, ṣé yẹn là ń sọ fún yín ni? No, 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 no. No matter what, mi ò gbàdúrà kí nǹkan ṣe arábìnrin yẹn, but tó bá yẹ pé ó bá sick, bọ́tà ẹ̀ sick, is a thing yẹn pé lágbájá, èyí tẹ̀ ń béèrè ìyá àlàáfíà ló wà, ó rẹ̀ wọ́n díẹ̀ ni o. Ó ní relationship pẹ̀lú àwọn family, àbí kí family gan sọ pé ẹ jọ agbúrò lágbájá, ó lọ gba treatment ibi tó wà kọ́ báyìí, àbí kò tiẹ̀ sí kankan tó ṣe lágbájá, she's fine. À ń gbúrò ọmọ wa, kò sí kankan tó ṣe ọmọ wa, ọmọ wa is fine, she's doing good, but nítorí education àwọn ọmọ ló ṣe relocate, but she's fine. À ń gbúrò ẹ̀. Ó yẹ kẹ́nìkan ti sọ̀rọ̀, ó yẹ kẹ́nìkan ní family ìyàwó tó yẹ pé family ìyàwó yẹn, àti pé ẹ̀ bá ń ṣèyàn gidi ló yà kù, tẹ́ ẹ bá jẹ́yàn gidi, tẹ́ ẹ kì í jẹ́ alájẹsẹ́, tẹ́ pé Olúwa ló ṣojúṣe ẹ̀ nínú family yẹn, tẹ́ ẹ bá sọ̀rọ̀ títí tó ṣe ṣe gbàgbó fún, alájẹsẹ́ ni yín, alábòsí ni yín. Àyàfi tó bá jẹ́ pé Olúwa ló ṣètò ẹ̀, àyàfi tó pé Olúwa ló ṣe dáadáa fún yín, àyàfi tó yẹ pé Olúwa ló bá neglect, ó neglect yín ní family yẹn, tó pé ó bá neglect yín family yẹn, tí ò ṣe dáadáa fún, tí ò ṣojúṣe ẹ̀, tí ò tó ṣe tó pa yín tì, tó ṣe me and my wife only, tí ò carry yín along, lẹ bá dákẹ́, lẹ bá ṣe báyìí, ó sì dá dẹ́gbẹ́ ṣe dákẹ́ yẹn kò pé yín. Ó yẹ kẹ́ jáde, kẹ́ speak out ni. You speak up. Ẹ gbúrú ọmọ yín o, ẹ gbúrú ẹ lọ́dún báyìí láti gbúrú ẹ last o, ọdún báyìí láti gbúrú ẹ last, àbí a gbúrú ẹ last year. Àwọn ìjẹ́ kó pè wá, ẹ̀kan kan ló ń pè wá. Àwọn aráyé, gbogbo èèyàn, question yìí ó máa down down, wọ́n ti mọ̀ yín pé yes. Àwọn èèyàn ti máa mọ̀ pé ah yes, n tó ṣẹlẹ̀ ni wípé ẹ̀ẹ̀kọ̀ọ̀kan lóbìnrin yìí pè. Ah, ìyá alájẹ́, mọ́mí Kúbúrà, Ìyá Alájẹ́, if you go to the blogger platform, Ìyá Ìyàwó have released a voice message that she has not heard from her daughter for the past 3 years. Pastor Olúwalọ, ṣé lóòótọ́ ni? Wọ́n ní ìyá ìyàwó sọ pé òun ò rọ́mọ láti 3 years. Ẹ ṣé irú nǹkan báyìí ni máa yóò wà ní sọ̀rọ̀? Ó yẹ kí máa sọ̀rọ̀. Tí ìyá ìyàwó bá gbúrò ọmọ ẹ̀ fódìdí 3 years, wọ́n wá ń béèrè, daddy pásítọ̀, Pásítọ̀ Olúalọ́, ah, Lè tiwa ẹgbọ́n sà sá pàdán pàdán rèpètè. Wọ́n ní ìyá ìyàwó lòun ò gbúrò ọmọ for good 3 years. Ọ̀rọ̀ ẹ dìsí kọ́ ọmọ ara wọn bí àṣà ìyàtúndì o, á ló dìsí kọ́ ọmọ ara wọn, eléyìí wá dìsí kọ́ ọmọ ara wọn for good 3 years. Ó dẹ̀ dákẹ́. So ìyá ìyàwó release voice notes pòun ò rọ́mọ for good 3 years. Dẹ́ gbogbo àwọn family yòókù ńkọ́? Ìyá ìyàwó, ṣé voice note nìkan lẹ ṣe, ẹ̀ tí ì ṣe fídíò? You heard it, eh? Ògúnbọ̀wọ̀, you heard it. Ọmọ ṣe bí olúwa tì mí, olúwa tó mí yìn Elizabeth. Kéèyàn má rí ọmọ for good 3 years. Ṣáàbí ọmọ wa dùn yún òní àbí àbí agbá wọn voice note lè wá ṣe. Ọ̀rọ̀ rẹ ju voice note lọ, ìyá ìyàwó. Ọ̀rọ̀ rẹ ju voice note lọ. Ó wá ṣe voice note. No, bóyá wọn kan ń gbùrú ẹ ni, bóyá òun àtìyẹ́ ò sí in good time, because o ò gbúrò ọmọ ẹ for good 3 years, voice ló wá ń ṣe, ó ti gbójú jáde síta ni, o ò tí ì ké gbàjarè náà. Oríṣiríṣi àbí ọmọ ló wà ṣá. Ìyá tèmi náà ò lè ṣe o. Mọ́mí Farida, wàláì, ìyá mi ò lè ṣe o. Ẹ́ má gbúrò ọmọ, má gbúrò mi fún 3 days gan-an, kò ní í jẹun. Àdàbà TV, God bless you. Kó má gbúrò mi for 3 days gan, kò ní jẹun. I'm telling you, 3 years. Ìyá yẹn ò tí ì ready, kò sí kankan tó ṣe ọmọ wọn. Ìyá yẹn gan ò ready. Irú voice note ṣé yẹ mẹ́yàn kankan ní go to ṣó ní page kan ló yẹ ká ti mọ wá voice note káàkiri? Ìyá ò tí ì gbójú jáde kó ṣe fídíò, kò ní ẹ dákun torí tọrọ bọ́rọ̀ ṣe jẹ́rìí ìgbà tí mo ní láti bó ṣe rí rè dẹ̀, ṣé kò bímọ ni? Àwọn ní ṣiṣẹ́ tó bá lọ sí church, odidi ìyá ìyàwó, wọn ò ní jẹ́ kó rí Pásọ Olúalọ́. Ṣé kò yẹ kí ṣé Pásọ Olúalọ́ ò kí béèrè ìyá ìyàwó tiẹ̀ ni? Mọ́mí Kúbúrà, ṣé kò yẹ kí ṣé ó nígbà tí ìyá yẹn bá lọ sí ṣọ́ọ̀ṣì Adánimógo àbí Adámimógo church kó tó lọ sí church? Ṣé nígbà tó bá lọ sí church? Ẹ jẹ́ kí ẹnìkan pè mí, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó fẹ́ sọ. Ó dẹ̀ pé story yẹn ò yé. Hello.
Hello, yàrá.
Ma.
Màmá yẹn ṣe ó release fídíò àbẹ̀ ó release voice note.
Voice note, kò tí ì ṣe fídíò.
Ṣé voice note tó sọ ni pé ó ní láti bí ọdún 3. Later she now said, later ló wá sọ wípé ní last year ó pe òun, ó wá ṣe "How are you, how are you, how are you?" Ó ní kò sọ ju ìyẹn lọ. Nípa àwọn wá ń sọ wípé ṣé how are you ló yẹ kó máa ṣe fóun tí òun jẹ́ màmá ẹ̀. That was nǹkan tí màmá yẹn sọ.
How are you, how are you, how are you? Ṣé how are you ṣé wọn ò sọ̀rọ̀ gidi ju how are you, how are you, how are you lọ? Wọ́n remote ẹ̀ ni. Hello ma, wọ́n ti cut. Ṣé robot ni tó ń sọ how are you, how are you, how are you? Wọ́n program how are you sí lẹ́nu ni. Eléyìí má lágbára o. Wọ́n ní maybe mama is afraid of the man of God. Ìyábọ̀, her name is Ìyábọ̀. She lives in France with her three children. Mommy Kubra, is she doing fine in France? Ṣé ẹnìkan ní Finland, ẹnìkan tún ní France? Ṣé France ló wà? The woman has mental disorder, I hope. She's mentally sick. Ẹ tó bá wà mentally sick, is not a big deal. Máa yẹn lè má mọ̀ nǹkan kan nípa nǹkan tó ń ṣe. But ibi tí máa yẹn ti tó bá téèyàn bá wà mentally sick, ẹ wò mí. Téèyàn bá wà mentally sick, máa yẹn lè má mọ̀ anything. Ìyẹn Pastor Olúwalọ́ lè má mọ̀ anything tó ń ṣèyàwó ẹ̀.
But tí ẹni tí gap bá ti wà, tí communication gap bá ti wà, problem ni. Even though tó wáyé pé ó bá sick, tí family ìyàwó bá mọ̀ wípé nǹkan báyìí ni wọn arábìnrin là kọjá pátápátá, wá béèrè question lọ́wọ́ ẹ̀, báwo ló ṣe ṣẹlẹ̀? Ṣó ń ronú ni? Kí ló ṣe? Ṣó jábọ́ lórí ọ̀kadà ni? Ṣó forí gbálẹ̀ ni? Kíní kan kíní kan? Kì í ṣe how are you, how are you, how are you. Then Pastor Olúwalọ, you should be proud of your wife no matter what. Kò sí condition tóbìnrin yẹn tó yẹ kó wà, you should be proud of her. If truly she's still your wife. Ẹ jọ̀ọ́, ṣé Pastor Olúwalọ ti fẹ́yàwó mi? Mo fẹ́ mọ̀, mo fẹ́ mọ̀, ṣó ti fẹ́yàwó mi? Tó bá yẹ pé yàwó ẹni, no matter condition tó bá wà ní ayé yìí, ní ayé Jésù, ní Jésù, ní Jésù ò fi kọ́ wa bẹ́ẹ̀. You need to respect her and love her unconditionally. Ṣé Pastor Olúwa, ẹ jọ̀ọ́, mo fẹ́ mọ̀ bí ó ti fẹ́ yàwó mi. Even though gan kó má wà òkè báyẹn, ó lè máa tó bá ṣe ń ṣètò yẹn, wàá sọ pé my wife, my wife. You will love your wife. Níjọ́ tí mo ti ń délé ayé, when I was in school, tí mo wà ní Polytechnic Ìbàdàn, my HOD, I'm sorry sir to say this story, ìyàwó wọn blind ni. Tó bá rí this man, Reverend Adéjùmọ̀bí, tó ṣe love ìyàwó ẹ̀ tó, obìnrin tó ní ojú méjèèjì kò rí èèyàn fẹ́ràn ẹ̀ tó bá yẹn rí. Oyètúnjí Adégòkè, what's your number to call? Ṣé ẹ ní nọ́mbà mi látọjọ́ yìí? Ẹ lọ sórí Google, mo ti pin ẹ̀ síbẹ̀ yẹn náà, ṣé kò síbẹ̀ ni? Ẹ jọ̀ọ́, tẹ́ bá ní nọ́mbà mi, ẹ bá mi, ẹ tá mi tap ẹ̀ lórí Facebook. Ẹni tó ní, hey, sweetheart mi, Ọmọlọ́lá Oyinkánsọ́lá, MC tó mọ̀jẹ́, alága àdúrà, alága àjókòó gbogbo New Jersey. Love you, darling. Thank you so much. God bless you. Àbúrò mi tó gba ski. Blind ni ìyàwó HOD mi, ṣùgbọ́n obìnrin tó ní ojú méjèèjì kò rí irúfẹ́, kò rí ọkùnrin ò love ẹ̀ tó bá yẹn rí. The way tí màá yẹn ṣe love ìyàwó ẹ̀, kò kí ń gbé pamọ́. Tó bá ti ń sọ̀rọ̀ báyìí, my wife, my sweetheart, my honey, I thank God for my wife. She's clinical, she's the best clinical that ever happened to me. She's the clinical. How are you today? How was school? God bless you. My wife, my clinical, my sugar pie, my honey. Tí a bá tí Reverend Adéjùmọ̀bí bá tó bá bẹ̀rẹ̀ sí hype ìyàwó ẹ̀ yìí, hey! Èyí tó bá mẹni tí mò ń sọ yìí ní Poly Ìbàdàn gbà náà, mi àwọn ti retire ń sìn, mi ò mọ̀. HOD Mass Communication Department nígbà tí mo jẹ́ HOD Mass Com nígbà tí mo ṣe HND mi. Ó love ìyàwó ẹ̀ bí. Yeah, you have in the fridge.